Ṣèbí mámọ̀ ló ń kógun jàlú. Àfibàjẹ́ ṣe wá ẹ̀jẹ̀ odò pin. Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Ẹ má kọ sí ọgbọ́n yìí. Ẹ fi ta délé olóògùn. Ìbàjẹ́ ṣe wá.
Adélé, bẹ́ẹ̀ bá ṣe bẹ̀ fún kò fẹ́ kò fẹ́ ò ní fẹ́, bẹ́ẹ̀ bá roka fún kò gbà kò gbà nígbà. Ẹ wo eré orí igi ni ní í ṣe.
Kìlání, Kìlání, ó hùwà ọmọ kan lóòótọ́ lóòótọ́, ní ìtó túmọ̀ sí wípé ọmọ bíbí ìlú Ìmọ́jòyè ni ẹ́, o kì í ṣe àtọ̀húnrìn wá.
Bẹ́ẹ̀ ni o, Adélé.
Mo pé o wá jẹ oúnjẹ tó dùn lára mi, ó kọ̀ ó nírọ́. Òòṣà tí Ṣàngó ò lè nà, òré ló lè sá, kó bí ara rẹ̀ àtẹ̀jẹ́ ara rẹ̀ kó gbẹ.
Irọ́ irọ́.
Ohun tá a ṣe lóró, ẹnìkan kì í ṣe lọ́pa. Tá a bá wá rí ẹni bẹ́ẹ̀ tó mẹ́yẹ̀wú tó bá níjà òjò kò léwọ̀, ẹ kọjá sókè kẹ́ wá palẹ̀ mọ́ òkú Kìlání.
Àjẹbí mámọ̀ ló ń kógun jàlú. Àfibàjẹ́ ṣe wá ẹ̀jẹ̀ odò pin. Àjẹbí mámọ̀ ló ń kógun jàlú. Àfibàjẹ́ ṣe wá ẹ̀jẹ̀ odò pin. Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Ẹ má kọ sí ọgbọ́n yìí.
Kálọ́ lé o. Kálọ́ lé o.
Ojúmọ́ o. Ojúmọ́ re. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo àṣà àti ìṣe wa, Adébísí, ìwọ ló kàn lọ́sẹ̀ yìí láti fún wa ní àmọ̀ràn ní ìjọ ọmọọba.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Ìdánilẹ́kọ̀ọ́ ti tèmi tòní ó dá lórí ìjàpá. Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́. Ó dùn ní iyán fún ìjàpá, ó dùn lọ́kà fún iyánríbo, ṣùgbọ́n ìbàjẹ́ kan ṣoṣo tí a mọ̀ mọ́ ló bọmọlúwàbí rẹ̀ jẹ́. Ẹ pé lọ́nà wo?
Lọ́nà wo? Adébísí, Adébísí, ibi tí ò sọ̀rọ̀ dé, ó yé ìjókòó jù bẹ́ẹ̀ lọ. Wò mí, ẹni tó bá ní òrìṣà tí wọ́n fi ẹ̀kọ́ ń bọ nínú ilé, irú wọn kì í bínú alágbàdo. Ọ̀tọ̀ nìkan tá ní o sọ, ọ̀tọ̀ nìkan tó ń wí.
Ta ni orò tó sọ̀kò sórùlé Adélé tí onítọ̀hún ò fẹ́ kí gbẹ̀du rẹ̀ ó dún mọ́ láíláí?
Ah, Adélé, kò sẹ́ni tó jẹ́ gbórí ẹ̀ láṣà wò. Ta ló jẹ́ forí ọkà wọn mú? Kò sí, ẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n bi yín nígbà kejì. Ebi kì í pani títí tí ká láyé o. Tá a bá ga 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 tá a ga tán, akérèkọ́rò ládì.
Adélé, ilá tó bẹ lákọ̀, ó ti mórí bọ̀. Ta ló jẹ́ fi wé torí àtìtàn tí kò rí nǹkan fi bora? Kò sẹ́ni tó sọ̀rọ̀ yín o.
Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìgbà ìmọ̀ràn tí ìgbà eku yín bá dì, ọ̀kan ṣoṣo asín ló máa tu. Ọ̀rọ̀ èmi àti yín ò ń ṣèlú, mo pàlù fún yín. Ó yẹ ìpòrá Adérónkẹ́. Lọ́pẹ́dé la ní fún mi, sọ pé kó bá mi níyẹ̀wò.
Ọmọ arówó ìyábùlù àfi tí bàbá ṣe ní lóore. Ìwà ló wò yìí o, ìwà ló gbé ẹ dépò.
Ipò àgbà ló wá rè yìí o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ là ń gòkè àgbà. Ó ti wà lẹ́nu ẹ̀ka yìí. Sùúrù, ìwà pẹ̀lẹ́, jẹ́jẹ́ la fi ń lólé ọba. Kò ṣe jẹ́jẹ́.
Olórí ẹbí.
Ìyá nìkí.
Ọ̀rọ̀ lẹ́sọ̀. Àmọ́ téèyàn bá gun ẹṣin nínú ìlú, kò mà ní kọsẹ̀.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Nísìnyí ni mo ṣẹ̀ wá gba òwe àwọn àgbà tí wọ́n sọ yìí pé ìfà táwọn ń jẹrà, ibùdó awo ló ti ń bá wọn.
Ìfà báwo? Ìfà nínú tó wà lẹ̀ yìí. Ẹ dákun, àwọn ojú ni kì í sàrùn mú. Ifá ló mú nínú gbogbo àwọn tó yàn pé kó jẹ kábíyèsí, ó lè mú ẹkú jù, ẹgbẹ́ tó wá sì kún jù olóyè ìjọba tó wá rí àdúrà tèmi fún ọ. Àsìkò tó wá fẹ́ gun orí àpèrè yìí, eku mọ̀ kébi eku, ẹyẹ mọ̀ kébi ẹyẹ, yóò mọ̀ fọ́ bí ọmọ ẹ̀ àwọn onílé a máa bí wọ́n.
Olórí ẹbí, mo fẹ́ ká ẹ rántí nǹkan kan, ẹ má gbàgbé láti sọ ohun tí Adélé fi ránṣẹ́ o.
Adóyè, òótọ́ wà ní jọ tó bá di ọjọ́ Àbámẹ́ta kó o yọjú sí Adélé.
Ìyẹn Adélé láàfin.
Ó ṣe pàtàkì o, ó dẹ̀ ṣe kókó kó o yọjú sí.
Olórí ẹbí, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ìyá àgbà, ẹ ṣé, ẹ pẹ́ fún wa o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Àṣé lóòótọ́ ló gba àwọn àgbà tó ní ènìyàn lásán ènìyàn. Ẹ ṣé mo dúpẹ́ fún àtìlẹ́yìn mi. Ẹ wá gbọ́ bí kò tán síbẹ̀ o. Mo fẹ́ ṣèlérí fún yín pé bá fi lè lórí àgbèrè bàbá mi.
Fi délẹ̀.
Ẹ gbádùn. Èyí àkọ́kọ́. Ẹ̀kejì ni pé mo fi ń dá yín lójú, n ò ní dójú tì yín.
Ara ó lè o.
Ẹ̀hẹ́. Kí ni ìdúró ẹ? Ọmọ ọba ní kọlà tí ń so, ọmọ òjòyè ní kọlà tí ń ré, kọjá ságbàlá kó lọ bá àwọn tó kù ẹ̀. Wọ́n ní kó jáde.
Yéròǹkẹ́. Yéròǹkẹ́.
Délani, Délani.
Ara ó lè o.
Mo fẹ́ kó o mọ̀ kankan lónìí. Òkè má wò, ilẹ̀ má ya. Tá a bá mèwo ẹ̀ ní o, tá a bá mèwo ẹ̀, òkè á wó, ilẹ̀ á sì ya. Àmọ́ mi ò fẹ́ kí tí ìwọ Délani kó rí bẹ́ẹ̀.
Ara ó lè o. Ibi tẹ́ sọ̀rọ̀ dé, ó yé mi kọjá bẹ́ẹ̀. Ṣé báwọn àgbà ní ẹni lẹ́dẹ̀ ló lẹ lẹ́dẹ̀ tí ń bẹ lẹ́dẹ̀? N tó bá sì wọ ẹni lẹ́dẹ̀ ló lè fẹ́ lẹ́dẹ̀ tí ń bẹ lẹ́dẹ̀ sí. Kára ó lè o. Ẹ̀yin lẹ́ni mí, ẹni tó bá wù yẹn fi mí rọ.
Ibi tó bá wù mí kí n fi ọ́ rọ.
Kára ó lè o.
Ó ti dà báwo.
Jẹ̀bi mámọ̀ ló ń kógun jàlú. Àfibàjẹ́ ṣẹwà, ẹ̀jẹ̀ ó dópin. Àjẹ̀bí mámọ̀ ló ń kógun jàlú. Àfibàjẹ́ ṣẹwà, ẹ̀jẹ̀ ó dópin. Orí ọ̀kẹ́rẹ́.
Àníkẹ́.
Ẹ sì kú oríire.
Oríire màá náà.
Oríire náà bá wa kalẹ̀. Ẹlẹ́dàá àwọn bàbá yín ò gbé yín.
Àṣẹ.
Ẹ ní bùrìnbùrìn bá wọn jóbi awo.
Àṣẹ.
Ìṣẹ̀dá mi àti ìṣẹ̀dá àwọn ìyá aláìyá wa yóò gbé yín lórí àpèrè mi.
Àṣẹ.
Tẹ́ bá wá lórí àpèrè bàbá yín, ẹ wà ní sórí.
Àṣẹ. Àníkẹ́.
Ọkọ mi.
Ọmọbìnrin má ṣe ká ẹ̀mí dáadáa o. N tó dá wà fún ọ náà.
Ọkọ mi, mo mà tiẹ̀ gbọ́ pé Adélé ní ẹ yọjú sáwọn láàfin.
Bẹ́ẹ̀ ni, bí ìpàdé tá a ṣe láìpẹ́ pẹ̀lú olórí ẹbí àtàwọn ìyá àgbà, nbí bẹ́ẹ̀ náà ti jí fún un pé Adélé ní yọjú sáwọn láàfin.
Ó dáa bẹ́ẹ̀ náà. Ṣé ẹ mọ̀ pé bá a ṣe rìn là ń kó ni?
Bẹ́ẹ̀ ni.
Ìrínisí sì rèé, òun ní sanni lọ́jọ́. Mi ò wá fẹ́ kẹrin ìdọ̀tí lọ sọ́dọ̀ Adélé. Lóòótọ́ o, atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ní. Ìdí rẹ̀ tí mo fi lọ sọ́jà ọba dá lánàá.
Tí mo rè bá yín ra sányán yìí kẹrin wò ara tádélé gan bá rí yín á mọ̀ pé bẹ́ẹ̀ ẹni tó wà yìí àtọ́ba tẹ́lẹ̀ kò tó jọ sẹ́rù.
Àníkẹ́, ó tó yìí tó yìí tán.
Sẹ́rù.
Àníkẹ́, ọkọ mi, mo fi ń dán ọ lójú. Fún eléyìí tó ṣe, Adélé ó gbà wà tán síbẹ̀ o. Sórí àdúrà kan tí mo fẹ́ ṣe fún ọ. Ẹ gbà mí. Àníkẹ́, Fún eléyìí tó ṣe, sídìí sídìí kan ò ní sí ọ lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ o.
Ọkọ mi. Àṣẹ o, ìyẹn tẹ́ ẹ bá jẹ́. Kábíyèsí o.
Ọba ń kí ọ, ọba ń kí ọ, ọba ń kí ọ.
Déròǹkẹ́, Déròǹkẹ́, kílẹ̀ bí mi kó dá mi. Ojú mi dáadáa kó dá mi lẹ́bi mi. Àjàlá tá nà. Agbékété lórí. Oníṣẹ́ lọ sódò lọ pọn mi ni. Ta ló ró mú gọ̀ọ́dún tó gba kèrègbè lọ́sọ́jà rẹ̀?
Kílẹ̀ bí mi, kílẹ̀ bí mi sọ fún mi. Wọ́n ní àìmọṣẹ́ kan ọmọ orogun ló jẹ́ kí ọmọ orogun torí bọ gbígbóná. Ẹnu ẹnu la fi kan méje. Nígbà tó gbé súnmọ́ ẹ, ó ṣe kọ̀, ó ṣe kọ̀ tó bá yẹ pé ó wù ọ́ náà ṣe.
Kémi ó kọ̀ fàdélé. Ládélé tí wọ́n mọ̀. Mo ẹ̀ṣẹ̀ bọ́ọ̀lù fẹ́ tọ́ ní sí mi ni.
Kí ló fẹ́ kó ní sísun? Kí ló fàrònú? Nítorí ìmọ̀ràn òtítọ́ la ṣe yàn ọ̀rẹ́ òdodo. Wọ́n bá ń bẹ lọ́kàn rẹ̀, sọ fún wa.
Adépéjú, Adébísí, ajá mi ti dáràn, mo sọ̀gùn. Àmọ̀tẹ́kùn mi ti dáràn, mo jẹ̀dọ̀. Mo ti finú wẹ́nu, mo ti jẹ́wọ́. Ọ̀rọ̀ tí mo bá yín sọ láṣálẹ́ àná òun ni.
Èmi mọ̀, mo mọ̀ pé ohun tó ń ṣe ẹ́ nìyẹn. Tó bá ṣe ta láṣẹ ju bàbá àṣetẹ́. Tó bá ṣe ta láṣẹ ju bàbá àṣetẹ́. Tó fàárọ̀ yangàn bẹ́ẹ̀ ni pálẹ̀ òní lẹ́mọ́. Tó hùwà ìdọ̀tí kiri lẹ̀.
Àfìbàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin, ohun àfọ́níṣe àdìtàn lọ́la o. Ẹni àbíire kì í hùwà ìtọ́.
Adélé mọ̀ olóníṣẹ́ yín.
Èmi ni mo ránṣẹ́ pè ọ́. Bí òye, òwú kì í là kí inú ogún lóko.
Bẹ́ẹ̀.
Ọjọ́ tá a bá fojú kaná jí ẹni, inú ẹni ń dùn ni. Tó o bá dórí àpèrè àwọn bàbá rẹ, wàá gbó, wàá tọ́, wàá pẹ́ kọ́rin kése. Bí òye, ojú mi dáadáa, àṣẹ ládélé tèmi pa, èmi ò kí ń dábàá, bóyá bọ́ aṣọ rẹ.
Àṣẹ. Kí n bá sọ ọ èyí olóró ọ̀run aṣọ fún mi lé.
Ọba lọ́la ti ìlú ìmọ́tòyè, ipa abẹ́rẹ́ lòkùn tàn, ó yá bọ́ ṣòkòtò rẹ, bọ́ sórí ibùsùn.
Àfìbàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin, ohun àfọ́níṣe àdìtàn lọ́la o.
Ó ti ṣe gẹ́rẹ́ fún wa. Olórí sì mú wọn yè fún wa. Wẹ́rẹ́ àwọn òní ó sì fún wa lọ́wọ́ yè.
Balógun, bọ́lá ṣe ń ṣe ohun rẹ̀ lẹ́gbọ̀n mi, àwọn rè bí àwọn ẹbí rẹ̀, àwọn ènìyàn jàǹkàn jàǹkàn náà ní ìlú ẹ̀wà wẹ́gbọ̀n mi. Kí òun fẹ́ fàyọ o tún sọ mí sọ bí kò bá lè dórí kò bá wọn òwe yé máa fún ẹ lẹ́sìn kan. Ẹ fọkàn ẹ balẹ̀.
Ó bá wọn wọlé. Ẹ aṣọ ilé.
Ẹṣin kankan.
Jáde.
Rárá, èmi sọ wà wọ́n ní òkú wájú rẹ̀.
Ó jẹ́ ìgbà mo mọ̀ mo mọ̀ orí ẹ̀ tó jẹ́.
Ó lè kó bá níbẹ̀, ìdílé máa gbà fún mi. Kí ló lè lẹ́bi èyí ṣe tó jùlọ lè kọ́ ẹ lọ. Kéde sọ̀rọ̀.
Ó lè ṣe pé ìwà àtàdélé ní gbólóhùn aṣọ.
Sọ̀rọ̀ sọ̀rọ̀, èmi rèé, èmi aṣojú ẹ, sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó bí ká pọ̀ bẹ̀ gùn.
Kọ́kọ́ ẹ bá yẹ kó má ṣe jọba yìí. Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹyin fún mi. Èkúrọ̀ múra lọ́jà. Bọ́mọ ẹran ṣe dé bá aládìí mi ò mọ.
Ọmọ ẹran. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Sọ̀rọ̀. Ẹ̀.
Ẹ wọ òrìṣà jẹ́ òye, iṣu náà fẹ́ wù ẹ̀ sí yán lóòótọ́ ni ó lè ní, torí iṣu nìkan kọ́ la fi ń gúnyán. Ẹ wọ́n wá níta gbàgbọ́ tó lóun fẹ́ wẹ̀ sí ẹ̀kọ́ jẹ́ òye kó wẹ̀ ṣe.
Gbogbo ẹni tó ti kọnu sí mi láàrin ìlú, wọ́n lójú kòkòrò pé mo fẹ́ wọlé ọlá. Ó fàdé òrè dá mi lóró, ó fàdé òye dá mi lóró.
Àló ti tó, àló ti tó, kò sáàdúró káwa, kí ni káwa wá ṣe? Kò sáàdúró àwọn ẹbí náà bá ṣe rí, kò sì ní sùúrù, kò jọ torí Ọlọ́run. Akáríbọ ọdún kò mọ tó ti ń ṣe nì ní sùúrù, jẹ́ ká fi gbogbo ẹ̀ ká fi lọ́nà lọ́wọ́.
Adéoyè ti lọ.
Ó ti lọ, ó tún dojú àlá.
Kí ni mo gbọ́ tẹ́ wí? Kán fi kí ni lọ́lọ́run lọ́wọ́? Kán fi lọ́lọ́run lọ́wọ́, kán fi kó Adéoyè lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run máa sọ̀kalẹ̀ wá gbẹ̀san. Àbí bẹ́ẹ̀ kọ́, olórí ẹbí, ṣé ẹ rántí pé ńjọ́ tí ọmọ yìí jókòó síbi Adéoyè tá à bá ṣe pàdé bí? Èmi gan mò ń rán yín létí pé ẹ̀wọ̀n Adélé ní kó yọjú sóhun o. Ó wá yọjú sádélé. Àbí kì í ṣe àfi ló ti lọ bá délé o. Ọ̀dọ̀ Adélé ló lọ o, kò tí ì kú ònú ààfin o. Kan tó sọ yí pé ṣe ló ń pọ ẹ̀jẹ̀. Ó dẹ̀ pọ ẹ̀jẹ̀ títí tó fi kú. Àjẹkẹ́ lánàá, ọmọ wa kú lèmi. Tani o ṣàìmọ̀ bàjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ. Ẹ wá ní kan fi lọ́lọ́run lọ́wọ́.
Iye onígi.
Lórí ẹbí.
Tó bá yẹ pé lóòótọ́ o, ikú Adéoyè ọwọ́ Adélé ló ti wá. Ó kú ọkọ lọ́hùn. Àbọ̀gbọ́ ẹ̀jẹ̀ mẹ́jọ àròròkòrò. Tó bá yẹ pé lóòótọ́ o, ọwọ́ Adélé ló ti wá. Ó kú ọkọ lọ́hùn. Aya mi, ìwọ mo bá lọ́rọ̀. Sùúrù ló máa lọ ṣe o. Bẹ́ẹ̀ ni.
Adéoyè ti lọ.
Sùúrù ló máa ṣe.
Délani mọ́tàláwìn wọ́n jò sẹ́kù lórí gbá nǹkan ló fọ́ mú. Wò ó, òótọ́ ná, ọmọ dùn ni tí olólùfẹ́ méjì bá wà tí ìbìrìyàn bá wá gé láàrin ara wọn. Àmọ́ kò sí bó ṣe lè rí, mo máa ṣàtúnṣe. Àti bẹ́ẹ̀ ni máa ṣàtúnṣe rẹ tó pé ìwọ àti aya rẹ ẹ̀ jọ wà papọ̀. Fọkàn balẹ̀ àbí.
Ìtàn bàbá mẹ́tò wo bẹ́ẹ̀ bẹ Déròǹkẹ́ látòní títí dọ̀la. Déròǹkẹ́ ò lè gbọ́ o. Kódà bẹ́ẹ̀ lọ bẹ́lẹ́dùn àwá látòdì ọ̀run, bẹ́ẹ̀ lọ gbé wá láti bẹ Déròǹkẹ́ kò lè gbọ́ o.
Kí ló dé?
Ẹ̀yin ti gbàgbé nígbà tí tèmi tó ń fi mí ṣe ẹ̀yẹ, ìwọ́dé la ní kọ́ ló ń fi mí ṣe ẹ̀yẹ pé mo gòkè àràfà. Ó ti wá dórí tiẹ̀ báyìí o, ó dórí akáyín, àkàrà tún mépo.
Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin èèyàn mi, tí mi ò bá ṣì yín gbọ́, á jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, bí mo ṣe ń rí yín, á jẹ́ pé ẹ ti lọ lára délé o. Àbójú mi rìn kàbẹ́tì mi gbọ̀gbọ̀kúgbọ̀ ni. Ṣùgbọ́n ṣé wọ́n fi ṣe adélé fúnra ẹ̀ ni? Tí wọ́n fi ń gbọ̀ngbọ̀ngbọ̀, tí wọ́n fi ṣàdélé ni?
Ládùn, mo gbọ́ ohun tó sọ ni o, àmì mi ò gbà.
Ó gbà bí báwo? Kí ló fẹ́ ká ṣe ìgbà tó lóò gbà?
Wò ó, tá a bá padà lọ́kọ̀, ká fi ìwo ẹ̀ tilẹ̀, ìran bàbá ńlá kó ẹranko ò ní rí ní sá. Ẹ jẹ́ amójú ajé kò ní sọ. Àbádélé kọ́, ṣé ìwà ẹ̀rú báyìí àti kojú ẹ̀?
Mọ́nìkẹ́, ohun tó bàjẹ́ má ti bàjẹ́. Iwájú ti bàjẹ́, ṣé pàkó wá nílì mọ́ ni? Ìpàkó yìí ní mọ́ o. Tí a máa bá ṣe wò yìí o, àbí kí ló ní mo wí? Ikú ọkọ ọ̀rẹ́ wa yìí, ó dùn mí kì í ṣe díẹ̀. Mọ̀mọ́nìkẹ́, kí ló fẹ́ ká ṣe sí ọ̀rọ̀ ẹ̀? Kí ni èrò inú ẹ̀? Sọ fún wa.
Èrò inú tèmi rèé o, tẹ́ ẹ bá lè gbà. Èmi wà àwọn obìnrin tí wọ́n níṣan lápá, tó sì láyà akin. À ń gbọ́dọ̀ àfi lọ, à lọ kojú Adélé. Adélé. Ìgbà wo ló débẹ̀ náà? Àbí kò ṣojú yìí ni?
Rárá.
Ló bá tó.
Ẹ wo ẹ̀yin ọ̀rẹ́ mi, èmi mà ti gba kádàrá tèmi. Bí yóò bá gba kádàrá yóò gba kódóró.
Mọ́níkẹ́, Ládùn, ọmọ Làbákẹ́, bí ẹ ṣe ń wò mí, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín látijọ́ yìí. Ọ̀rọ̀ mi látòkè délẹ̀. Oyún Adéoyè ń bẹ́ nù mí.
Ẹ gbé gbogbo ẹnu àbòsí yín sọ̀hún. Ẹ̀yin alábòsí dèdè, àgàgà ẹ̀yin ọmọ ọba. Ẹ wo, ẹsẹ̀ tí yín kẹ́ gbọ́ mi dáadáa o. Tẹ́ ẹ bá ríra yín gẹ́gẹ́ bí ọmọ ọba ìlú Yemọ̀rọ̀, ẹ má gbé dọ́dọ̀ èmi Adélé ìlú Yemọ̀rọ̀ o. Mo pàlù fún yín, ọ̀rọ̀ èmi àti yín ò ṣe yìí. Ẹ̀yin kan ọba níjù o.
Káàlẹ́ o.
Ẹ kú iṣẹ́ takuntakun, mo ríṣẹ́ yín. Àmọ́ gẹ́gẹ́ bí ìṣe mi, àkàbà ọlà mi fẹ́ fara tilẹ̀, òde yá. Ẹ fara síkó. Déròǹkẹ́.
Àfìbàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin. Ohun àfọ́níṣe àdìtàn lọ́la o. Ẹni àbíire kì í hùwà ìtọ́. Ìfẹ́ Olúwa ọmọ Ládìpọ̀ ló ní ká fọ́ rere ẹ̀ káyé fìbàjẹ́ ṣe wá. Ìfẹ́ Olúwa ọmọ Ládìpọ̀ ló ní ká fọ́n rere ẹ̀ káyé fìbàjẹ́ ṣe wá.
Ẹ̀yin tẹ́ ẹ kọ́ mẹ́yẹ tẹ́ ò jẹ́ ó dàgbà. Oró ńlá lẹ̀ dá. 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 Ẹ̀yin tẹ́ ẹ kọ́ mẹ́yẹ tẹ́ ò jẹ́ ó dàgbà. Oró ńlá lẹ̀ dá. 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 Ẹ̀yin tẹ́ ẹ kọ́ mẹ́yẹ tẹ́ ò jẹ́ ó dàgbà. Oró ńlá lẹ̀ dá.
Ọ̀rẹ́dẹ̀gbẹ́, gbogbo yín mo kí o, yóò dáa fún yín, yóò yẹ yín, kò sì ní yẹ ẹ lẹ̀. Àmọ́ ṣé ò sí o lójú mi tọ́rọ náà.
Olóyè, ó ṣí kódà ọmọ orí ẹ̀ sọnù. Ṣé bẹ́yìn náà kúkú mọ̀ pé ẹni tí ò lára kò ṣeé bá gbé, kí ọ̀jọ̀gbọ́n jìnnà sẹ́ni tí ò lénìyàn, ẹni tí ò lálàfisùn, irú ẹni bẹ́ẹ̀ èèyàn burúkú ni. Ẹjọ́ Adélé gangan ńlá wá fi sùn yín tó sọ̀rọ̀ ẹ̀ di òrìṣà tí Ṣàngó ò lè nà.
Bàbá olóyè ọ̀tún, ṣe bójú yín, ṣe bójú yín ló ṣe ń jọ sí. Odò ọkọ mi jagun títí kò rérè yan, ìkòkò ọkọ mi jagun títí kò rérè ọbẹ̀, bí òye jagun orí títí kò róye ọba jẹ. Ẹ ṣe ta ló wá gbàdúrà kóun máa retí oore tó wá kù dẹ̀dẹ̀ kóre òun ó tó ń tọ̀ lọ́wọ́ tó wá dẹni àwátì. Kí lọkọ mi ṣe gan-an fàdélé tó fi jẹ́ pé ikú ló ní kó fi ṣèfàjẹ́? Ẹ wá fi dé oyè mi àbẹ̀fẹ́ fi láń lójú, ọ̀rọ̀ yóò ní lè wọ̀.
Kò lè wọ̀.
Ṣàlẹ́ wá
Ọ̀rẹ́ mo náà dákẹ́ ẹkú sísun.
Bàbá olóyè,
Iṣẹ́ ìlà wa bá o. A ti mọ̀ pé wúwo lọ̀rọ̀ tó wà lẹ̀. Ká fọ́ká sí oníkàlùkù lójú. Ẹ wọnú ilé. Kí ẹ bá pa Adélé jáde. Kí ẹ pa Adélé jáde síta fún wa.
Ó yẹ ń wọlé padélé jáde fún yín ni. Àmọ́ Adélé ń ṣèpàdé pẹ̀lú àwọn olóyè náà. Ẹ jẹ́ lórí. Ẹ fi yèdè nù. Ẹ fi yèdè ọkàn. Kódà ẹ fi yèdè gbogbo ara. Bẹ́ẹ̀ ti rán mi pátá. Kódà mo jẹ́ ju bẹ́ẹ̀ ti rán mi lọ.
Ẹ wo bàbá, ẹni tó ti kú ti kú o. Àmọ́ ṣá, ẹ bá wa sọ fún Adélé kó dẹ́kun àbàjẹ́ ní ṣíṣe rẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, á kọ̀ dín ní iyọ̀. Bẹ́ẹ̀ni, ṣe rí àwọn ọ̀rẹ́ lẹgbẹ́, a ó jẹ́ kó mọ̀ pé oṣù kan ńlá kò rẹrù àgbà. Kò rẹrù àgbà. Àwọn ará mi, ẹja àgbà.
Ẹ jẹ́ mọ̀ ẹ́ o.
Ṣé ìwò ṣàkíyèsí pé ìyàwó wà láàárín ọmọ bàbá Olúwọ̀nkẹ́ àti olóyè?
Àfà ẹ̀yin méjèèjì, àánú yóò ṣe ṣe mẹ́. Ẹ̀yin ẹlẹ́jọ́ wẹ́wẹ́, tí wọ́n fi ẹjọ́ wẹ́wẹ́ sọ́kùn sípè fún yín ni. Bí olórí ẹ̀ṣọ́ báyìí lè ká yín mọ́bi tẹwà yẹn, ìjìyà tó máa tọ́ sí kò sí mú.
Ṣé wọ́n ṣe mọ́ ọ̀sẹ̀ mọ̀ wọ́n láàfin? Ẹjọ́ rẹ̀ ló mọ̀ ọ́. Ọlọ́ka yín mọ́bẹ̀ tí ń ta.
Ọ̀gbẹ́ni wá bá mi sọ̀rọ̀.
Iná bàbá rẹ ní rọ̀gùn mú kan lé bàbá tó bí ọlọ́mọ. Àtàdá Akíálé, ojú òní tí ọ ìní wọ́ọ̀tì sẹ́rànsẹ́ràn àmọ́ lẹ́ni tí jẹ́wọ́ fún. Kí ló fi pamọ́ fún mi káòdé ń gbọ́ ọ̀fìn mi lọ́kàn balẹ̀? Mo ti kíyèsí ọ láti bí ìjọ méjì tó o ṣe dáadáa mọ́. Ṣé mo sì ọ́ ní sọ́ọ̀n bínú sí mi?
Ìyá mi, ẹ ṣe mí o.
Kí ló wá dé?
Mẹ́wàá ṣe mí, ìyá mi.
Nǹkan ṣe lọ jẹ́wọ́ fún mi, kí ló ṣe ọ́?
Ìyá mi, tí alákàndùn bá tọwọ́ rẹ̀ bá sọ, ó ṣeé ṣe kó gé lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni, kí ló ṣẹlẹ̀ gan? Ṣàlàyé fún mi dákun má bẹ́ẹ̀.
Ní ọjà Ìdẹ́ta, ìyá mi, nǹkan ṣẹlẹ̀.
Adìyẹ fẹ́ dá adìyẹ padà. Ìkéré pọ̀. Ata ìkéré pọ̀.
Báàmì aláwìn níyẹn lọ ẹ lọ ẹ Yóò lọ fi mílẹ̀ tó ń lọ ẹ agbádá rẹ̀ ló ń gbá tẹ̀lé Agbádá rẹ̀ ló ń gbá tẹ̀lé òun.
Àdìo, mo ti máa ń sọ fún ọ. Ọlọ́run ní jẹ́ kẹ́nu rẹ̀ Àdìo. Àdìo, Àdìo mà kó bá mi nílùú yìí.
Ajé máa bù bàjẹ́ lè mi.
Ó lè fi sí
Èwo lẹ fẹ́ tọ́ka sí ìtẹ̀fẹ́ ń bẹ̀?
Kó yẹ kó.
Ẹ sì kó dùn ọ́.
Ìyá Àdùnní.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ kú ẹ̀kọ́ rẹ ẹnu, ẹ sábà ń rajà. Ẹ ṣe wọ̀ inú ìta o.
Ẹ ta o.
Ní ọmọ sí.
Èlò èlò lẹ̀fọ́ yín?
Àpò kan péré ni.
Kò gba ìlàjì àpò.
Ẹ wá bá mi ra kí n fi sí i, tẹ́ ìbá ló dá ara ẹ̀ mọ́ ọ lọ. Ṣé ètò wà náà?
Ẹjẹ rẹ̀ bọ̀ yín ṣe bẹ̀ lálẹ́. Yín ṣe bẹ̀. Mélòó lè kan? Ìwúrò. Àlòwó. Báwo ló yẹ sọ yìí?
Ọmọ ta ni wọ́n lẹ́yìn àti pé kí ló kọ rẹ̀?
Ọmọ ajírò tútù ni mí. Ọmọ kórìkòtò ni mí.
Kórìkòtò.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé ọmọ bíbí ìlú yìí ni ọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, abẹ tá a fi fárí ajá, tá a bá fi fọ́tàjà náà kú kò léèwọ̀. Ojú ọ̀bẹ òun sì lọ̀bẹ fi ń bẹṣu. Kótókótó lajá ńlá mi. Ọ̀run tó wà lókè yìí kó tó di pé ó wọ̀ rí kó rí mi láàfin.
Ẹ kí wàá ní kọ́kọ́. Ẹ ó ní kọ́ wá rí. Ṣé bá a ṣàlọ? Àbẹ̀wò ni wàhálà. Èmi ò ní lọ́kọ́ bẹ̀, kò sí wàhálà.
Ìyá mi, mo lọ o.
Mo kú.
Kódà ìbálòpọ̀ wà láàrin màtí ẹ̀.
Mo kú! Àdékọ́lá o! Àdékọ́lá ìyá tó ti kọ́ o! Ìyá àdéhùn ẹ̀yà kí mo lẹ́wọ̀. Mo kú o! Ẹ ti jọ ṣe ìbálòpọ̀.
Ìyá mi.
Adélé.
Mẹ́wàá ṣẹlẹ̀.
Òfò lọ́ọ́ ṣe mo lórí ibú yìí. Mo rí dáadáa. Ìnáwó ìlọ́gùn kọ́dà Lè sọ̀wọ́ lájẹ̀ àbá tí mo ní ọ̀bùrú gàjẹ́ lọ. Ọ̀rẹ́kùnrin pẹlẹbẹ ẹsẹ̀ mi kàn wọ́n yìí yóò rìn débi kan wọ́n rọ̀ ọ̀kú ni wọ́n rọ̀ fúnṣọ, wọ́n rọ̀ fàjẹ́, wọ́n rọ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹlẹ́wọ̀n lọ́ọ̀gùn ẹgbẹ́ mi wọ́n kú ọ́. Ẹgbẹ́ ọgbà mi ni ẹgbẹ́ mi ọ́ mo kú.
Ìyá mi.
Mo kú, mo kú.
Ìyá mi.
Ìbálòpọ̀ wà láàrin wa.
Ìyá mi, ẹ má ṣe ayé sí o.
Ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò lè yọ̀wọ̀ kò yé mi jù ọ́ lọ. Ọyẹ ẹsẹ̀ mi.
Àfìbàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin, ohun àfọ́níṣe àdìtàn lọ́la o. Ẹni àbíire kì í hùwà ìtọ́.
Ó dìran láǹfààní lẹ́ẹ̀kejì. Ó ti yí padà. Mo ti bá sọ ọkọ tó ń jòdò. Ó ti yí padà fún láǹfààní dákun.
Wọ́n ọ̀rẹ́ ẹ̀ ọ̀rọ̀ ìfẹ́ ọkùnrin kò sílẹ̀ ara mi mọ́ rárá rárá. Mo ti kó ọ̀rọ̀ ìfẹ́ kúrò lọ́kàn mi. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti tàn mí. Mi ò ṣe mọ́.
Àjọ ọmọ bá o.
Adé orí la fi mọba, ìlẹ̀kẹ̀ la fi mọ̀jòyè, àpọ́nlé tòun tàyẹ́sí lọ́ba fi ń gbayì láwùjọ.
Ẹ dákun, ẹ dúró, ẹ jẹ́ fún ilé mu kẹ́ fi ròǹgbẹ.
Ẹ ṣé o, ajé a máa wá o. Èní ọjọ́ ajé, ajé àwọn ayé rí o. Ẹ ṣé o, ẹ kú o, ẹ máa lọ o, ẹ ṣé o.
Ajé ò máa wá o, Àwọn ọmọ náà kọjá gbàgede mi.
Orí mi sọ
Ọlá.
Kò kàn máa jẹ́ ayé jẹkújẹ ṣẹlẹ̀ ra àwọn obìnrin. Irú kankan rédè.
Wo má bàa gbé yẹn wá o. Má sọ yẹn fún mi o. Obìnrin yàtọ̀ sóbìnrin o.
Náà ló sì.
Ayé yàtọ̀ sí.
Yàtọ̀. Kára olé o.
Kára olé o.
Kára olé o. Kára olé o.
Ajírọ̀ tútù.
Bẹ́ẹ̀ ló.
Wọ́n ló sọ pé o fẹ́ rí mi.
Mo fẹ́ yọ.
Sọ ohun tó o fẹ́ sọ. 30 ìṣẹ́jú péré ni mo fún ẹ torí mo lóde lọ.
Ẹ jẹ́ ẹ̀rọ mẹ́jọ bẹ́ẹ̀ ní ẹ̀dẹ́lẹ́ o. Ẹ ti jẹ́ ẹ ti jẹ́ ṣe jẹ́ ṣe lé kankan báyìí. Jẹ́ ṣe lé kankan báyìí. Ṣùgbọ́n ọ̀ ní làákàyè ni o. Tó o bá ní làákàyè tó o nínú tọrọ. Ọ mọ̀ pé bí Ṣàngó rẹ̀ bá ń paraba tí bá fàrókò ya kò yẹ kó jẹ́ bí igi ńlá tèmi. Ọ̀rọ̀ tí wọ́n ní nígbà bàbá lábàkú rẹ̀ ó wọ ní oyè. Àwọn bàbá tèmi lójú ògùn nígbà tí mo sì jáde lé wọn bàbá tèmi ò gbẹ́yìn àṣọwádà abẹ́ ọ sì mọ ọmọ bábí kú dàmí láàmú ẹyọ kan pálá mi kan kù ọwọ́ àtúnṣe ọbọ̀ ṣe ń ṣalára ọṣẹ ọbọ̀ ṣe ń ṣàjèrò ọgbọ́n ọ̀nà tó tèmi kò yẹ kó rí bẹ́ẹ̀ sọyẹ rí bẹ́ẹ̀ wò mí dá padà fọmọ mi tú ọmọ mi lẹ tú ọmọ mi lẹ o tú ọmọ mi lẹ o tó o bá fẹ́ fọgbọ́n rẹ̀ tó o bá fẹ́ fi ọgbọ́n rẹ̀ rẹ̀ tú ọmọ mi lẹ òjò báyìí.
Ṣé gbogbo ohun tó o fẹ́ sọ nìyẹn?
Ó ní oṣù ó ní.
Ẹ̀yin ìlú mòye.
Kára olé o. Kára olé o.
Ẹjọ́ mi rèé o, ó yẹ ẹ̀dá mi lẹ́bi.
Kára olé sùúrù ló bu èṣù àyà mi máa fún táwọn ọmọ mi ò yé mi.
Gbogbo ìwà tẹ̀ wò dà.
Àṣẹ lórí ìmú pààyàn, àṣẹ náà sì pààyàn, àṣẹ àwọn ẹgbẹ́ wọn sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n kọ́ jẹ àsọ́fò ní ọ̀padà ṣe wọ́n gbọ́ gbọ́ mi dáadáa. Àdúró mi ti mẹ́sẹ̀ tó lé wọ́n mi. Àbẹ̀lẹ̀ Adélé àbí kí ọ̀pẹ ọkọ rẹ̀ ọtí dáná.
Ẹgbẹ́ tí kẹgbẹ́ o, ọ̀dà tó dá ṣòkòtò òun ló dá làákàyè. Ṣòkòtò gbọ́ làákàyè ò rebi kankan.
Wọ́n mi dáadáa, èmi gán ti múra kú, Mo ti dógún ogbó, ṣùgbọ́n èmi mọ̀ pé mi ò ní kú. Mo ní mo dé gbàjáde ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi o, ẹgbẹ́ mi o.
Ìyá ẹ̀ dùn yọ o, kí kan gbà o.
Ọgbọgbọn rágbàlagbà fi ṣàyè fún gbogbo.
Ọgbọ́n ló wúdú yọ.
Ó fọgbọ́n náà.
Ish, kò bá rí bákan náà.
Ìyálóde Lukosi.
Má mi jayé o.
Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ bá ṣèpàdé láàfin lọ́jọ́ tó ń bọ̀ yìí.
Bẹ́ẹ̀.
Gbogbo wa láti ti mọ̀ wípé tá a bá mú ṣàkọ̀tún, tá a mú ṣàkòsì, ìṣàkóso ló kù.
Bẹ́ẹ̀.
Ohun tó ń bẹ lọ́dọ̀ kù mi, òun mo fẹ́ sọ jáde fún yín kó tó di pé ọjọ́ náà pé kókó.
Ṣé sì kí ṣẹlẹ̀?
N ò fẹ́ kó bá yín lábo. Tó bá dẹjọ́ tí ń bọ̀ yìí, Lukosi, ń rora mi lóye.
Kì í tí mú rí ìyálóde, kì í tí mú rọrọ yẹn bó ti ń ṣe wáyé kò bí ṣe àgbọn fọ ọtún fẹ́ wúwà ọtún ṣí kò jèbù rẹ o awolùgbẹ̀bẹ̀ sórí dédé etí mi kún, etí mi kún rẹ̀ ń sọ yẹ ọ̀tún etí dédé ẹni rè kún o, ẹsẹ̀ ni wọ́n gé tirẹ̀ lọ́dún dédé ẹni o, ìwà aládé ń wù ẹ ṣàjòjì sọ́nìkọ́ nínú dédé ẹni sórí tí malárọ̀ ra mi lọ́yẹ̀ lọ́jọ́rú ẹ̀ ń bọ̀ ẹ̀ ẹ̀mú yẹn kò nẹ̀ o torí ọ̀tún kẹ́ ẹ̀ bá gbàgbé ẹni bá bínú rọ̀ra ni lóye náàfin oyè yẹn kúrò nílé wọn rèé ìjọ̀tún lọ́wọ́ ìyálóde ọ̀rọ̀ tó sọ ilẹ̀ yìí.
Sórí mo ṣe báyìí, ojú gbà mí tì, aṣáàdélé kò mọ̀ pọ̀ yìí, kò mọ̀ pọ̀ rárá ni. Ṣé bó mọ ọmọ Ajírọ̀tì, ọmọ ẹ̀gbìn ṣe ni bó ṣe ń kókò, bóyá wájú ló gbà ní, bóyá ẹ̀yìn ló gbà ní, ní ìtì ẹ̀ lè sọ, kò lójú tì kọ́bọ̀. Adélẹ́yìn kò dúró gba ojú tì rárá.
Mélòó rẹ̀ yìí sórí ìyálóde oríṣiríṣi ẹ̀bùn rọlọ́wọ́ Elédùmarè pinnu oníkálukú ẹ̀bùn ìwà náwó adélé ẹni ìwé láǹgìsà ń gbọ́rú ẹ̀bùn burúkú ní ọmọ dẹ́ndẹ́n ẹ̀ bọ́ǹtì rẹ̀ olúwo ló ń gbé sí
Kò lójú tì kọ́bọ̀, kò lójú tì kọ́bọ̀.
Ẹ̀yìn ọ̀tún.
Lukosi.
Ṣé ọ̀rọ̀ rẹ̀ wà lẹ́nu sùúrù ló kù yìí fẹ́ni bá lè ṣe ọlọ́run jẹ́ òkú.
Ara fún mi náà. Ajá tó rí ni tún yọ̀rù, tó wá rí ni tún gbó mẹ́ni. Ọ̀rọ̀ náà ní ìfura dání. Ara fún èmi náà. Àtìgbà tó ti wà ní àyè, ó ti lọ bí ọgbọ̀n ìṣẹ́jú. Ìbídùn, kí ni mo bá wá ṣe fún ọ tó máa fi dé ọ̀dọ̀ mi tí ò ní bá mi ṣeré rárá, tí ò ní ṣe bó ṣe ń ṣe fún mi, tí ò sí o?
Kí ni ò sí? Wàhálà ìdá èèyàn burúkú yìí. Baálé ilé tó bá ọmọ ìyàwó rẹ̀ lájọṣepọ̀ tó wá bá sí gbàgede tó ní sáwọn ará ilé òsànsọkúsọ, ẹjọ́ sóòrùn náà ṣèṣekúṣe bá mi bí? Àbúrò pé mi ò gbọ́ nípa ìbálòpọ̀ tó wà láàrin wa àtàdélé oníranù ẹkú òṣì. Mi ò ṣe mọ́ agbọ́n níbi tá a bá dé jẹ́ kó kálukú ṣọdẹ ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Òjẹ́ rí bẹ́ẹ̀, òjẹ́ gẹ́ bẹ́ẹ̀, òjẹ́ gẹ́ bẹ́ẹ̀, bínú. Àyà mi tó dán. Òjẹ́ rí bẹ́ẹ̀, ọ̀ní kọ̀ mí lẹ̀. Ó ní bó ṣe jẹ́ o, ó ní bó ṣe jẹ́. Ajá tẹ́rí ní kí n dùrù, tó wá ní ní kí n gbó. Ìbínú ó ní bó ṣe jẹ́. Aya mi, dákun, aya mi gidi, ọ̀ní kọ̀ mí lẹ̀, olómi, ọ̀ní dààmú, ọfà yóò ní bá ọ, ọkọ rẹ kò ní kú mọ́ ọ lórí, ìwọ náà ò ní kán kúkú. Àìrí bá ṣe wò mí, ìkẹ́nà rẹ̀ yìí tó jáde láyé. Ẹjọ́ rẹ̀ kọ́. Àìrí ẹni òsì lágbára tó bá ti lọ́dọ̀ọ́hùn kálá nílẹ̀ wàhálà pin. Èmi náà wà dúró ní sàkólóbá kólóbá ilé ẹjọ́ rẹ̀ kọ́. Ọlọ́rí ìwọ àwọn òjàgínní kálá bí ká mú èékánná ká fi yín ọrùn olórí ibú tẹ́lẹ̀ wà délé. Gbogbo agbára kan ní èmi ò lágbára o, ńlọ́ọ̀gùn ńlọ́ṣọ́ ìṣèláyè. Àmọ́ ibi ẹnu mi dé dúró, aláròkálẹ̀ fi ń ṣeré àjẹ́ àwọn adarí gidi aláròkálẹ̀ lè mọ́ débi tẹ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ mi mẹ́rin débi kan dúró lórí ọ̀rọ̀ ọmọ mi. Wọ́n jìyà, wọ́n jìyà kọ́nà ìyẹn jẹ́ dúró ẹ́ àbí kúndà láàmú. Dákun àyà mi, dákun wọlé náà Àtìrò mi ti mẹ́sẹ̀, ó ti lé kankan. Ìbínú dákun. Ṣùgbọ́n nǹkan rẹ, ṣùgbọ́n nǹkan rẹ bẹ́ẹ̀. Dákun, dákun.
Adébísí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bẹ̀ sọ, bí bàbá ńlá ẹni ò bá là, bí bàbá ẹni ò bá déjì, ṣé kò yẹ kọ́mọ ìfàjẹ́ bora ni?
Kí ló dé tí ò ṣe ní fàjẹ́ bora? Ṣé ìran mẹ́ta máa ń tòṣì ni? Ìran mẹ́ta ò ń tòṣì.
Ọlọ́run, ó tún ti gbèsè rẹ̀ dé o. Ẹ ti ẹ̀rọ mi sí ọkọ̀ ọlọ́kọ̀ tí ń sọ ọlọ́kọ̀ lórúkọ kórúkọ ni. Ewu la máa fi mi Adélé ni. Ẹ wò, ọ̀pọ̀ yìí tí wọ́n yàtọ̀ bí mo bí ohun yìí ṣe lọ, ibi tó ti wá tó ti ń dùn. Bí mo ṣe ń gbọ́ ya, ni mo ń gbọ́ yo, ni mo ń gbọ́ yìí.
Ẹ wo ló ń ṣe? Ṣó jẹ́ tuntun ni? Kò jẹ́ tuntun. Kò tiẹ̀ yé mi fún. Bóyá àfiṣe ni, ṣùgbọ́n ó dá mi lójú wípé àfiṣe ni fún.
Adébísí.
Ẹnu mi pa mí báwo, ṣé mi ò mọ̀ nǹkan tí mi ò sọ ni?
Èmi ò sí bí o.
Ẹlẹ́gbẹ̀ẹ́ mi o. Kò sóhun méjì tó fi pe ìpàdé yìí, òun ni adélé obìnrin. Ẹ̀yin náà wò, ẹ ti gùn tádélé fi ń bí wa lára, a gbọ́dọ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀ni, a gbọ́dọ̀ kọ́ ni, nítorí pé ẹnu ara ẹni la fi kọ méje.
Bẹ́ẹ̀ni, a gbọ́dọ̀ kọ́ ni, àti wípé kí la fẹ́ ṣe? Olórí wa gbọ́dọ̀ gbọ́ ni o, ìyẹn ọ̀gá wa, nǹkan tí a fẹ́ ṣe sí gangan gangan gangan, olórí wa gbọ́dọ̀ gbọ́.
Jẹ̀bi mámọ̀ ló ń kógun jàlú.
Débísí, Dépéjú, Dépéjú. Pẹ̀lú gbogbo akitiyan mi lórí yín, òun lẹ kó sórí lọ́tẹ̀ èèyàn bíi ẹran. Ṣé mi ò mọ̀ wípé ṣàṣà èèyàn ó yàn ó yanjú lọ́mọ aráyé ṣe ń yàn wọ́n láṣojú? Mo pàlù fún yín náà. Ẹ lọ bá mi rí ìyá lọ́jà, tó bá ti rí yín, á ti dé. Ẹ dìde! Omi tó bá ṣọ̀tá ọwọ́, dandan ni kó ṣọ̀tá ẹnu. Dérò òkè, ṣé kò ṣe pé òun bínú sí mi ṣá?
Ẹ̀ṣẹ̀ kẹ̀? Rárá o, ẹ̀ṣẹ̀ mi péré.
Ó dá ọ lójú. Ẹ má ṣe yọ ọ̀nà bẹ́ẹ̀ bí èso oúnjẹ súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí. Ìrókò Olúwere, ìrókò Olúwere, igbó nílé adẹ́tẹ̀ ìwọ ìrókò Olúwere. Kí ni apárí ìwọ ìrókò Olúwere ń wá ní ìsọ̀ onígbàjámọ̀ èmi Adélé?
Ìwọ wọ́n sùn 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 sùn. Òun bí ẹbí tí ẹ yí àwọn tèmi ní wípé tèmi lára. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá o. Àdéhùn ìkìlọ̀ rèé o. Kò tẹ́tí kò gbọ́. Tó bá kọ̀ tó dúró kò ní jáwọ́. Èmi á jẹ́ kí ìwọ kó dẹni akọ̀wé odò o. Màá jẹ́ kó gbóná bí ajá kákiri. Àdéhùn èmi á jẹ́ kí wọ́n kó kàn lọ́sàn-án bí àgbò gbùgbùgbùgbùgbù.
Òjò kì í ṣẹjọ́ ọ̀dà. Àmọ̀tẹ́kùn èmi Adélé pàtẹ ọjà. Ajá lásán lásán ìwọ ìrókò Olúwere fẹ́ bá lọ. Tọ́mọ náà bá dọ́rú ẹ̀rù ìwé àlọ́.
Ìṣèlú náà ní pé kò jáwọ́.
Ìwọ ṣe lọ! Ó ṣe lọ! Ẹnì kan bá níjú o. Iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ, òwò di ọmọ aláṣẹ là. Èṣù ló ń ṣe ológìní tó ń dùbò ẹkùn. Orí
Òòṣà kì í kò fi sáwó lọ́wọ́.
Jẹ̀bi mámọ̀ ló ń kógun jàlú. Àfibàjẹ́ ṣẹwà ẹ̀jẹ̀ ó dópin. Àjẹ̀bí mámọ̀ ló ń kógun jàlú. Àfibà.
Àánú ò ṣe mí. Ẹ̀ ọ́ wá sọ̀rọ̀ ní sinmi ẹgbẹ́.
Lájíire. Wo ìtàn. Délani ìwọ mò ń dóde olórí ẹ̀ṣọ́. A ní kankan sún bí o. A padà lọ sáàfin, a lọ sọ fàdélé pa àti sún. Àti sún.
Gbẹ́nu rẹ sọ̀hún, kẹ́tẹ́kẹ́tẹ́ wo lọ sọ yìí? Tó sì mọ irú adélé ta ní. Má betí lu kára bí ajere ni.
Irú ọ̀rọ̀ dáadáa wo ló sọ? Mọ́jà ló jàre. Ó sì mọ irú adélé ta ní. Àpètí lula bí ajere mọ́ ni.
Mọ́mọ́ dá lóhùn. Ẹbí ẹ̀kọ́.
Èmi ò gbọ́wọ́ lọ́wọ́ nú pálapàla wọn.
Adélé ò ní pè kankan nu yín. Kò sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ kankan nu yín. Èmi ló pè wájú tí ó mọ̀ dà béèrè bòmí. Lọ mi o.
Ìyá àgbà, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ pẹ́ fún wa, ojú ọyá túbọ̀ dálẹ̀. Ẹ dákun, mo mọ̀ pé nǹkan wọn, ẹ ta kíní fún mi lẹ́gbẹ̀rún 3.
Ayé ọmọ ní bàjẹ́ ọmọdé yìí, ẹgbẹ̀rún 3 bò ó, wọ́n bàjẹ́ jẹ́ ni. Àwọn yìí tọ́jú ọmọ mi, ọmọ mi kẹ́bi ó yẹ panku. Àwọn ẹlọ́kọ̀ tó bá wa kó adìẹ wa, 4,500 ní gbogbo ẹ̀ kú sí.
Ìyá àgbà, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ náà mọ̀.
Kó lè dọ́jà ní sọ adìẹ wa ní ìsìn, kò sáládìẹ tó lè gbà kàtí ó di ní 7,500. Mo á wò pé torí pé mo wà nílé ẹyọ kan tí rìn kiri kó mọ̀ tó jí gbé kí n ta lẹ́gbẹ̀rún mọ́ lẹ́gbẹ̀rún mọ́. Gbàgbà díẹ̀ mi.
Ìyá àgbà, tó lẹ gbẹ́ díẹ̀ sí.
Àti ìjọ yé mi, àti ìyá mi, ẹ̀yin wèrè ni, ẹ̀yọ́ lè, ẹ̀jìbìtì, àlọ́kọ́lọ́ wàá wà mọ̀ pé arúgbó kan wà tó yà wọ́n ibi lọ. Ẹ bá mú
Ìyá àgbà, tó lẹ gbẹ́ díẹ̀ sí. Èmi ò bá rírú eléyìí.
Ẹ̀ tó wá ṣe nù, ọwọ́ yẹn wò.
Màmá, mo lẹ gbẹ́ díẹ̀ sí.
Èmi àlọ́wọ́ ìlọ́kùn wọlé nu. Bàbá díẹ̀ mi, bàbá díẹ̀ mi.
Màmá, ẹ fi mí lẹ̀, fi kọ́ mo gbẹ́ díẹ̀ yìí. Bàtà ti tẹ́wọ́ náà, mo ti mọ̀ pé gómìnà tẹ̀lé ṣe. Ẹ fàṣọ mi lẹ̀. Ẹ fàṣọ mi lẹ̀.
Ẹ gbà mí, ara mi, ẹ gbà mí.
Ará ìlú bá ẹ gbà mí bàbá. Èmi àti Ládùn ní bá ṣe lọ lọ́nà oko jí ti gbé Ládùn lọ. Jí ti gbé Ládùn lọ.
Ẹ gbà mí o, ará ìlú, ẹ gbà mí o. Ẹ̀yin ọmọdé, ẹ má ṣe jí ọ̀gbọ́n mi. Ìdí ẹ má ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Ohun tí fàyè jẹ́ kó yé mi ni wípé fúnra ara wa la sòkò fọ́sàn.
La sòkò sàn.
Arọ́sàn, arókò, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àánú kò tán sàn ká ó kan lẹ́nu.
Ó kàn kẹ̀.
Fádùbọ̀, èwo la ṣàmọ̀ tó ń pa fún mi? Mo fẹ́ kó o sojú abẹ níbo ni? Ọ̀rọ̀ ṣáà kí n tóbi títí kápọ̀ bẹ̀ kú.
Wá wá o.
Àbí bí ìlú ṣe ń dàrú yìí, ṣọ́ọ̀bù bá wọn lónìí. Sọ nǹkan tó wà nídìí ọ̀rọ̀ yìí kankan fún mi.
Làwọn mi pàtàkì ló tún fẹ́ làwọn yìí. Adélé, ohun èmi náà kí ìlú mọ̀ dàrú. Àmọ́ a kì í ní àgbà 16 nílé ká wá mọ̀ràn lọ sóde. Ohun tí fàìjọ ń yé mi tó sì ń jó ń yé mi báyìí ni wípé sẹ́ẹ̀ àyàfi ẹni tó wà ní gbogbo ọ̀rọ̀ kó fẹ́nu ara ẹ̀ sọ.
Palẹ̀ palẹ̀
Adélé ojú ayé lórí, ojú ayé lórí, bẹ́ẹ̀ bá bọ́ sọnù lọ́wọ́ ẹni ọ̀dẹ̀ ládì. Bó bá kọjú sí ọkọ̀ ọ̀tá, bó bá kẹ̀yìn sí ọkọ̀ ọ̀tá, Adélé, bó bá kù wọ́n ní kọ́kọ́ ọ̀tá láàrẹ̀ pa.
Má ṣe jẹ́ rárá bí parí tọrọ dé. Ẹ wọ́n nínú ẹ̀yin àgbà rádaràda ilé fẹ́ bàlújẹ́ mọ́ mi lórí. Ẹ̀yin àgbà rádaràda òṣì yìí kò tiẹ̀ sí lọ́nu o, máa rọ gbogbo yín lóye pátápátá ni ẹ kúkú wúlò láti tẹ́lẹ̀. Ẹ wá tẹ́tí kẹ́ gbọ́ o, ọ̀nà tí abẹ́rẹ́ fi ju òwú díẹ̀ lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ báyìí nítorí abẹ́rẹ́ ló ń lànà fún òwú. Tẹ bá lè ní gbọ́ ẹ̀bẹ̀ mi náà bẹ̀.
Wọ́n ti ra ayé wọn. Wọ́n ti ra ayé wọn lóde.
Orí ẹ̀ ti gbálẹ̀.
Ọ̀jẹ̀ kí n gbọ́.
Orí ẹ̀ ti gbálẹ̀ ká máa sọ fún ẹ.
Ẹ̀yà kò.
Mi o, aládùúgbò, ẹ Àníkẹ́, yẹ ọ̀rẹ́ mi, aládùúgbò, ẹ gbà mí o, ọ̀rẹ́ mi, bàbá ẹ lẹ́ o.
Kí ló dé?
Bàbá ẹ lẹ́ o, Àníkẹ́ ọ̀rẹ́ mi, ní bá ń tó, ní bá ń tó, ó wọlé, ó wọlé o, yéé bàbá o, yín ni o.
Ọtọ́ bá ọtọ́ bá. Ọlọ́gìnní àpadà, ológìnní àpadà, ayẹnu ẹ̀ wọlé, aláyídà o, alápadà ògòdò, aláyídà ló bí ẹ̀nà, alápadà ló bí ọ̀gá, ògòdò ló bí òwú ifá májò ojú agbára obìnrin àti padà ọ̀pọ̀ mi lóde ilẹ̀ yìí má torí ojú aṣọ àmúrédè ìlú èwe ìpanu ojú ọ̀sán gbọdọ̀ kó dẹ́rẹ́ alápadà.
Bàbá.
Ó ti yé mi, ẹ fọkànlá yín balẹ̀, gbẹlẹgbẹlẹ ní ìrẹ́wẹ́ kókò lágbàlagbà ó tù ọmọ orí yín ná.
Ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ lẹ, ẹ pẹ̀lẹ́. Ọ̀rẹ́ mi, Àníkẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, Elédùn àgbà wa nínú ìlú yìí o.
Bàbá, tó bá jẹ́ pé inú ìlú tẹ̀sán, inú ìlú yé mọ́. Inú ìlú yé mọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo ṣe ń béèrè ó ti jẹ́ kan mo kílò wá sọ̀tọ̀ yìí.
Bẹ́ẹ̀ náà ń bẹ̀ẹ́ kábíyèsí. Àgbà tó dàgbà jù nínú ìlú yìí. Mọ́túndé ọ̀rẹ́ ẹ̀ sáré mú bàbá dé ọ̀dọ̀ ìyá jílọ tútù. Ìyẹn ò bá yọ síta. Ọ̀rẹ́ mi mo gbọ́ ó dàbọ̀ lórí ọ̀nà o.
Ìkẹ́ ìgbórí ẹ̀ lọ kọ́kọ́ lọ. Ọmọ mi ò gbọ́dọ̀. Mo pè yí gbọ́rú ẹlẹ́gbẹ̀ẹ́ mi o.
Ẹ náà lè dùn.
Kú kẹlẹ́.
Ní mọ̀nà nípọ̀ ẹ dákun mọ́ kí ẹgbà. Ọ̀dà, mo dúpẹ́, mo dúpẹ́ o.
Ẹlẹ́yà wa o.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọgbọ́n pẹ́kẹ́pẹ́kẹ́ ló gbọ́ alábàáwọn ẹ̀ gbò. Ẹ̀rọ lọ́lọ́ ní sàkó àpò ẹsẹ̀ ní kú. Ẹsẹ̀ kẹsì ò ní fẹ́ mi ní sàtẹ̀gbẹ̀.
Ẹ má sunkún lórí ọmọ.
Ẹ sunkún mọ́. Bẹ́ẹ̀ ni bàbá àgbọn mi rè kú lọ sọ bẹ́ẹ̀, ẹ sunkún mọ́. Ẹlẹ́rìí ìpín lọ sọ bẹ́ẹ̀.
Ẹ bá wá.
Bí mo ṣe dẹ́sẹ̀ mọ́ sáwọ́ lọ ni lọ́jọ́ tí mo dẹ́sẹ̀ wọ ìlú. Àpẹẹrẹ tí mo rí ọ̀dà. Mo bá pọmọdé sákìsì. Dẹ́kun àgbàlagbà tó mọ inú ògbé nù kára wọn gangan ni ọmọ mi lọ́dọ̀ rẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Mo kéyìn mẹ̀sán àbúkọ, mo kéyìn mọ̀rì àbádà, mo kéyìn ní ìrókò dé ta.
Àwọ̀ kí ló bá wa kan. Ọ̀rọ̀ tó bá ba eléyìí tí kò sọ. Àfàró. Súnkẹrẹ. Súnkẹrẹ.
Ẹ mojú òkun ní epo bìrì mọ́
Àfìbàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin. Ohun àfojúṣe àdìtàn lọ́la o. Ẹni àbíire kì í hùwà
Ló mọ̀ pàpèkẹ́ ẹ̀ tó wọlé tigitigi olóògbé padà sókè pẹ̀.
Lóòótọ́ ẹjọ́ náà yẹrẹ mi. Ṣé àwò sára lù yìí ni àbí àrè?
Àrè ni.
Olódò mà ṣe o.
Olódò ṣe o.
Wọ́n ní torí ẹni bá máa gbé ni oló máa ń gbé aláwo rẹ kó ni.
Bẹ́ẹ̀ ni o.
Lọ olódò ọ̀rọ̀ adúpẹ́ lọ́wọ́ rẹ o. O ṣeun o, o ṣeun.
Ẹ kú ìjókòó.
Ẹmu yìí tí mo ti mẹ́mu èyí yàtọ̀ tó jọ ní.
Ògidì lẹ́mu yìí. Ògidì ní gbọ́.
Gbọ́ mi Àdìgún, o gbọ́dọ̀ gbówó mi lọ lẹ́nu. Tí o bá gbówó mi lọ, ó kàn mí lára ń lé yín. Kí ni? Mo ṣẹ́jú sí mi rárá rárá. Mo ṣẹ́jú sí mi, mò ń bọ̀, yín wàá fẹjọ́ rẹ̀ sùn ìyàwó rẹ̀.
Aṣọ́jú rẹ̀ kọ̀. Kí ló dé? Sọ́wọ́ àwọn yẹ̀yẹ́ mi lójú ọ̀rọ̀ rẹ̀.
Ilé.
Wọ́n bẹ bá nínú olówó.
Sọ́tò yẹn ni mọ́mọ́ ṣe yún.
Iwájú ọ̀pọ̀ ògbọ́wọ̀ ẹ̀yìn ọgbọ́n ògbọ́rù ní lọ́ọ̀tún ọlọ́kùnrin ló sì gbágbá ìdá òbí ọ̀run. Ọmọ mo lékó lẹ́wọ̀n ọjà ní ọ̀sán Ẹfẹ̀rin mi lóde ọ̀wọ̀ mọ̀ fún eléré máa bọ̀ bọ́lájòkó ọmọ kíkí tí mẹ́rin fan.
Bá a fẹ́ máa lójú àríná bá a fa ọmọ lẹ́sìn àrìn tọ́ ló ní ọ̀sọ̀ tọ́ wà á lò kéré ta ire.
Ẹ ṣeun bàbá.
Ọmọ yìí tọ́jú ẹ̀ dáadáa o. Ọmọ tápẹ́ gbogbo orí máa sìn ní ọ̀la ni o. Gbà ó fún mú kún dáadé yín. Nítorí mo ní kó mú lọ sóde ìlú kó lọ rì mọ́lẹ̀ síbẹ̀ o.
Ṣé bàbá, màá fi iṣẹ́ yín jẹ́ bàbá. Mo èèyàn kan náà ti ń sọ ọ̀rọ̀ yìí náà fún mi tẹ́lẹ̀ tipẹ́tipẹ́.
Ẹ fọ́fọ́ ẹ o.
Ẹ ṣé bàbá, mo fi iṣẹ́ yín jẹ́.
Àṣé gbogbo ìwà tí mò ń wù láti jójó yìí, àṣé kò ìṣẹ́jọ́ mi. Mo sọ bẹ́ẹ̀ náà.
Mi ní kú lọ wọn ẹ. Ẹ náà ti bó ògùn jẹ jìnnà o. Wọn bọ́ lọ bàjẹ́, wọn bọ́ ti jòyè jẹ́. Ìyálóde, ó bó ògùn jẹ jù. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, àwọn bẹ́ẹ̀ ni o.
Kí ló dé? Kí ló dé? Àwọn ọmọ mi kò tó pátápátá mọ́ lójú.
Àwọn Ìgbìyànjú ẹ̀dá kò ní ká bàyé jẹ́.
àgbàgbọ́ yé. Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Àwọn kò fẹ́ gbọ́.
Mo fẹ́ gbọ́. Ẹ lànà rọ̀.
Àdélé bí bàálẹ̀ jẹ́. Àdélé bí bàánà jẹ́. Tọmọdé bá wá ní àgbà ò ní kàálé. Àwọn gbọ́dọ̀ náà sọ fọmọdé kò ní kálẹ̀ pa.
Ìjòjò ìdẹ́kun o, ejò kalẹ̀ pé oyégbò rẹ̀ ó dalẹ̀.
Àwọn ìgbóngbó náà bá kọ́ lẹ́dẹ̀ lẹ́sẹ̀. Ọjọ́ náà làdá ṣèdájọ́.
Ẹ má ṣèdájọ́ o, ẹ ṣe gbàgbẹ́ mi, ẹ̀bẹ̀ wọn bẹ, ọmọdé ò ní mórí iye kó má ra lọ́wọ́. Ẹ dákun.
Àwo. Àwo. Èmi ò ní gbà. Èmi ò ní gbà.
Ẹ̀wẹ̀, ìwúrẹ́ jèrè alápàtà òkà, àgùntàn ní wọ́n rábà mi. Nígbà ó sì ti ra wẹ́lẹ̀ sí tí mo tún ra wẹ́lẹ̀, ẹ dákun ẹ gbàgbẹ́ mi. Ìrókò olúwẹ̀rẹ̀ ẹ dáríjì.
Àwo. Èmi ò ní gbọ́. Èmi ò ní gbà. Èmi ò ní dárí àwọn ẹlẹgbẹ́ mi tó kú. Màá gbọ́ bá wóró. Bájọ́ bá lọ wà bó nílé gbé.
Ìrókò! Mo fẹ́ràn! Ìrókò!
Ìwọ tún ní ìrókò olúwere. Ẹ̀hẹ́, kí ló dé, kí ló fẹ́ ṣe?
Ẹ̀yin ìlú mọ́yé. Ẹ̀yin ìlú mọ́yé. Ọ̀jọ́ kan ní kí mòjú ná. Èmi yóò kó olúwẹ́rẹ́. Àdélé, ìwà gbé ìdájọ́ níyàwó. Ìdájọ́ bí ẹ̀san o. Ẹ̀san dé. Ẹ̀san dé lẹ́yìn o.
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, ẹ má kàn sí ọgbọ́n yìí. Ẹ fi tadélé olójú kò mú kó lọ, ẹ fi ṣàríkọ́gbọ́n. Àfibàjẹ́ ṣẹ wá, ẹ̀jẹ̀ ó dópin. Àfibàjẹ́ ṣẹ wá, ẹ̀jẹ̀ ó dópin.
Adélé ti lọ náà. Ó ti lọ.
Ìrókò olúwẹ̀rẹ̀ ìmọ̀ sáré lọ nà pàpà ẹ̀ mà pé kí tó dé padà ó ti wá gbẹ̀mí àdédé.
Ìfẹ́ Olúwa.
Nǹkan burúkú ló bá mi mọ́ lọ.
Lóní ká fọ rere.
Nǹkan ló ń ti lọ.
Bàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin. Àfibàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin. Ohun àforíṣe
Orí kò ṣe ṣe láì jẹ́. Omi ṣàkọ máa ń jọ. Ó à ń jọ ló jẹ́ ká máa bẹ̀ omi ṣàkọ.
Ìwà ìtọ́.
Tó lè ọjọ́ kan tó lóhun adélé, òun fìbàjẹ́ ṣe wà, inú ẹ̀ dùn. Ààrẹ wo gbẹ̀yìn yẹn gbà mí.
Àjẹbí mámọ̀ ló ń kógun jàlú. Àfibàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin. Àjẹbí mámọ̀ ló ń kógun jàlú. Àfibàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin. Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, ẹ má kọ sí ọgbọ́n yìí.
Tàdélé olójú kò mú kó lọ, ẹ fi ṣàríkọ́gbọ́n. Àfìbàjẹ́ ṣẹ wá, ẹ̀jẹ̀ ó dópin. Àfìbàjẹ́ ṣẹ wá, ẹ̀jẹ̀ ó dópin. Ohun àfọníṣe àdìtàn lọ́la o. Ẹni àbíire kì í hùwà ìtọ́. Ìfẹ́ Olúwa ọmọ Ládìpọ̀ ló ní ká fọn rere ẹ̀, káyé fìbàjẹ́ ṣẹ wá. Ìfẹ́ Olúwa ọmọ Ládìpọ̀ ló ní ká fọn rere ẹ̀, káyé fìbàjẹ́ ṣẹ wá. Àjẹbí mámọ̀ ló ń kógun jàlú. Àfìbàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin. Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo, ẹ má kọ́ sí ọgbọ́n yìí. Ẹ fi tàdélé olójú kò mú kó lọ, ẹ fi ṣàríkọ́gbọ́n. Àfìbàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin. Àfìbàjẹ́ ṣe wá, ẹ̀jẹ̀ ó dópin. Ohun àfọníṣe àdìtàn lọ́la o. Ẹni àbíire kì í hùwà ìtọ́. Ìfẹ́ Olúwa ọmọ Ládìpọ̀ ló ní ká fọn rere ẹ̀, káyé fìbàjẹ́ ṣe wá. Ìfẹ́ Olúwa ọmọ Ládìpọ̀ ló ní ká fọn rere ẹ̀, káyé fìbàjẹ́ ṣe wá.